Ṣeun ṣeun gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa wo Yorùbá Ládùn lórí YouTube channel èmi Adéyẹmí Ọlábọ̀dé. Ojú tẹ́ ń fi ń wò wá kò nídìí bùkátà tẹ́ mọ̀ náwó lé lórí. Ìwé ìtàn tí a ń kà lọ́wọ́ ni Oníkùn ló mọ̀ọ́kà láti ọwọ́ èmi Adéyẹmí Ọlábọ̀dé. Èyí tẹ́ ẹ gbọ́ kẹ́yìn, tẹ́ ẹ wò kẹ́yìn ní orí ètò náà ní orí kejì apá kẹfà, orí kejì apá kẹfà. Ní ọjọ́ tòní, a tún máa tẹ̀síwájú orí kẹta tí í ṣe apá keje, orí kẹta nínú ìwé ìtàn Oníkùn ló mọ̀ọ́kà. Kí a tó tẹ̀síwájú, mo bẹ̀ yín, ẹ sáré bá ń lọ subscribe sórí YouTube channel yìí, ẹ bá ń sọ fáwọn ọ̀rẹ́ yín àti àwọn èèyàn yín. Ẹ ṣé púpọ̀ púpọ̀. Ojú tẹ fi ń wò wá kò nídìí bùkátà tẹ máa náwó lé lórí. Ìwé ìtàn Oníkùn ló mọ̀ọ́kà orí kẹta tí í ṣe apá keje, ìyẹn episode 7. Àkọlé rẹ̀ ní Ọ̀rọ̀ ṣe ni wò, ọ̀rọ̀ ṣe ni wò. Ẹ má gbàgbé pé Bísọ́lá ti lọ kẹ́dùn pẹ̀lú mọ̀lẹ́bí àwọn olólùfẹ́ rẹ̀ Túnjí Tìjẹ̀jẹ̀. Ẹ já lọ. Aago 10:30 àárọ̀ ọjọ́ kejì ni Bísọ́lá dé ilé ibi tí olólùfẹ́ rẹ̀ ń gbé nínú ọgbà fásitì ti ìlú Ìbàdàn. Àwọn akẹ́kọ̀ọ́ ń lọ sókè sódò láyìíká ibi tí iléègbé àwọn akẹ́kọ̀ọ́ tó ń gbé nínú ọgbà wà. Rírí tí àwọn ọ̀rẹ́ Túnjí rí Bísọ́lá tó yọ lókèèrè ni wọ́n ti sáré lọ pàdé rẹ̀. Orúkọ àwọn ọ̀rẹ́ Túnjí ọ̀hún ni Kingsley, Àkànmú àti Yínká. Kingsley ni ó súnmọ́ Túnjí Tìjẹ̀jẹ̀ jù nínú gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ni wọ́n jọ ń gbé papọ̀ pẹ̀lú Túnjí ní yàrá ibi tó wà. Ìyàrá elérò mẹ́rin ni ó ń gbé nínú ọgbà ilé ẹ̀kọ́ gíga náà. Kingsley tí wọ́n tún pè ní ọmọ iná ló kọ́kọ́ sọ̀rọ̀. Kì í ṣe péde Yorùbá dá ṣáká lẹ́nu rẹ̀ dàbí alára, ó kàn ń gbìyànjú láti máa sọ èdè náà ni. Kódà lọ́pọ̀lọpọ̀ ìgbà ló máa ń pa òwe Yorùbá. Ìṣọwọ́sọ èdè Yorùbá rẹ̀ á máa pa èèyàn lẹ́rìn-ín. Níṣe ni yóò dàbí ìgbà tí ọmọ kékeré bá ṣẹ̀ṣẹ̀ ń kọ́ bí wọ́n ṣe ń sọ èdè Yorùbá. Kò dìgbà tí wọ́n bá tó sọ fún ẹni tó bá ń gbọ́ ọ̀rọ̀ rẹ̀ pé kì í ṣe ẹ̀yà Yorùbá tí onítọ̀hún yóò fi mọ̀ pé apá ìlà oòrùn gúúsù orílẹ̀-èdè yìí ló ti wá. Ọpẹ́ o, ẹni tí àwa ń retí ló ń bọ̀ lọ́nà yìí o, wọ́n ti dé. Ọ̀rọ̀ tí ó ti ẹnu Kingsley jáde nìyí nígbà tí ó kọ́kọ́ rí Bísọ́lá Bísí Kẹ̀ǹkẹ́. Àkànmú tí wọ́n ń pè ní Sẹ́lẹ́ńsẹ́ àti Yínká tó ń jẹ́ Yahuze gbé ojú sókè. Wọ́n rí Bísọ́lá àfẹ́sọ́nà ọ̀rẹ́ wọn. Nígbà tí wọ́n lọ pàdé obìnrin náà, Kingsley bá gbé àwọn ẹrù tó gbé sórí. Ó fi ẹ̀gbẹ́ kò lẹ́gbẹ̀ẹ́ láti fi kí i káàbọ̀. Ó ní, ìyàwó ọ̀rẹ́ mi, àwọn kọmíníkétọ̀ dé o, àwọn oníròyìn nìyẹn. Àkànní àti Yínká náà bá gba àwọn ẹrù kéékèèké méjì tí obìnrin náà fà lọ́wọ́ àti èyí tí ọmọ kan ń gbé tẹ̀lé lẹ́yìn. Gbogbo wọn ni wọ́n ń kí i káàbọ̀ tẹ̀ríntẹ̀rín. Nínú gbogbo àwọn tó ń gbé nínú yàrá pẹ̀lú Túnjí yìí, Àkànmú Sẹ́lẹ́ńsẹ́ ni ó lọ́yàyà jù tí ó sì tún jẹ́ adẹ́rìn-pòṣónú ọkùnrin. Àkànmú jẹ́ èèyàn tó dúdú rakírakí bí ìsàlẹ̀ apẹ, kò ga ju ìwọ̀n ẹsẹ̀ bàtà 4.5 lọ. Ó ní èjì ńlá kan ní àlàfo òkè eyín rẹ̀. Ó lanu sọ̀rọ̀. Ọlọ́run ṣé o, ara ọ̀rẹ́ wa tún máa balẹ̀ lónìí. Láti ọ̀sẹ̀ tó lọ láti ń fi ẹ̀mí sọ́nà pé kíyàwó Túnjí ó wà. Kingsley já ọ̀rọ̀ gbà mọ́ lẹ́nu. Sẹ̀lẹ̀ǹsẹ̀, kí ni ó fa wàhálà tiẹ̀ gan? Kí ló mú ìwọ fi ẹ̀mí sọ̀nà fún ìyàwó oníyàwó? Má tètè lọ́wọ́ àkànṣe aláìní tìjú ara Galatia. Àsìkò yìí ni Yínká Yahuze sọ̀rọ̀. Ọmọ iná amukun mẹ́kọ̀ọ́ ara rẹ̀. Ṣé àwọn ará Galatia ni wọ́n ń pè ní aláìnítìjú àbí aláìníròònú? Onítọ̀hún dá lóhùn. Ìwọ ló mọ̀ jàre bàbá oní Yorùbá. Nígbà tí wọ́n dé inú yàrá, wọ́n bá Túnjí Tìjẹ̀jẹ̀ tó kájọ sí ojú kan bí ẹni ọ̀fọ́ṣẹ̀. Ó jọ bí ẹni pé oorun ń kùn ún. Rírí tó ń rí olólùfẹ́ rẹ̀, inú rẹ̀ dùn. Ó rẹ́rìn músẹ́, ó dìde láti lọ pàdé rẹ̀. Wọ́n jọ dì mọ́ra wọn gbàgì. Èyí ni ìgbà kejì tí Túnjí yóò rí Bísọ́lá láti ìgbà tí bàbá rẹ̀ ti ta teru nípa tó dágbére fáyé. Bísọ́lá ta ojú kan, ó rí irun olólùfẹ́ rẹ̀ tó ti kún gẹ̀lẹ̀tì. Ó fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n nígbà tó rántí pé àwọn nìkan kọ́ ló wà nínú yàrá náà, ó dákẹ́ jẹ́. Lásìkò yìí, àwọn ọ̀rẹ́ Túnjí ti gbé ẹrù tí wọ́n bá Bísọ́lá gbé wọlé kalẹ̀ tán, wọ́n ti ń pẹ̀yìn dà. Kingsley wá síwájú Bísọ́lá. Àǹtí, kí ni ká fi ṣe yín lálejò báyìí? Onítọ̀hún rárá rẹ́rìn músẹ́, ó ní, Uncle Kingsley, ẹ má ṣe yọnu, mo sì wà pa báyìí, ẹ ṣe púpọ̀. Kingsley ní, ó dáa o. Ó wá kọjú sí Túnjí. Àlàyé, èmi ò gbàgbọ́ pé o tún máa dárayá báyìí ní bí o ṣe rí ìyàwó rẹ. Túnjí dáhùn tẹ̀ríntẹ̀rín, bẹ́ẹ̀ ni o, ẹ ṣé o. Bísọ́lá àti Túnjí jọ sọ̀rọ̀ dáadáa ní ọjọ́ yìí. Ó dùn obìnrin náà púpọ̀ láti gbọ́ onírúurú ìnira àti ìpèníjà tí olólùfẹ́ rẹ̀ ń là kọjá.
Túnjí Tìjẹjẹ sọ nípa bí ó ṣe jẹ́ pé òun ló máa ń fi owó ránṣẹ́ sí àbúrò òun obìnrin, ìyẹn Yẹ́misí, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá pe òun. Lóòótọ́, kò wù Túnjí láti máa sọ gbogbo ohun tó ń là kọjá fún olólùfẹ́ rẹ̀, ṣùgbọ́n onítọ̀hún ni kò fi lọ́rùn sílẹ̀. Ó jẹ́ obìnrin tó ní ìjìnlẹ̀ ìfẹ́ sí olólùfẹ́ rẹ̀. Nígbà tí Túnjí sọ̀rọ̀ dé àárín kan, omijé ti léròrò lójú Bísọ́lá. Olólùfẹ́ rẹ̀ ṣe àkíyèsí èyí. Ó ní, "Kí ló fa gbogbo eléyìí báyìí díà? Ìdí tí mi ò ṣe máa ń fẹ́ sọ gbogbo ohun tí mò ń là kọjá fún ẹnì yìí o. Kí ló wáá fẹ́ kún báyìí?" Bísọ́lá ní, "Ṣé wo ò rántí ọ̀rọ̀ àwọn àgbà tó ní ohun tó bá bá ojú ó ti bá imú? Àbí wo mọ̀ pé gbogbo ohun tó bá ń ṣe ẹ́ náà ló ń ṣe èmi náà?" Lẹ́yìn ìṣẹ́jú díẹ̀, Bísọ́lá ní, "Kí ló jẹ láàárọ̀ yìí?" Túnjí ṣe bí ẹni pé òun ò gbọ́. Olólùfẹ́ rẹ̀ tún béèrè lẹ́ẹ̀kejì, "A ní oúnjẹ wo ló jẹ láàárọ̀ yìí?" Kíákíá, Bísọ́lá Bísí Kẹ̀ǹkẹ́ ti dìde. Ó lọ síbi tí Túnjí máa ń gbé àwọn oúnjẹ rẹ̀ sí. Ó ṣí kọ́bọ̀ọ̀dù, gbogbo àpò tó wà nínú rẹ̀ ló ṣòfò. Ó rí gbogbo ìsáàsùn ìgbàlódé, pọ́ọ̀tù tí Túnjí fi máa ń se oúnjẹ àti ọbẹ̀ tí wọ́n mọ́ tónítóní. Ó jọ pé ó ti tó ọjọ́ díẹ̀ tí wọ́n ti fi dáná mọ́. Ó wo ẹ̀gbẹ́ kọ́bọ̀ọ̀dù náà, ó rí gàárì àmukù tí wọ́n dé sínú abọ́ ọlọ́mọrí kan. Inú Bísọ́lá Bísí Kẹ̀ǹkẹ́ ò dùn láti mọ̀ pé gàárì ni Túnjí mu láàárọ̀ ọjọ́ náà. Kí a tó ṣẹ́jú pẹ́, ó ti jáde láti lọ ra àwọn ohun èlò ọbẹ̀ ní ọwọ́ ara rẹ̀. Ní ọjọ́ yìí, ó se ọbẹ̀ aládùn fún olólùfẹ́ rẹ̀ kí ó tó padà sí ilé ẹ̀kọ́ tirẹ̀ èyí tó wà ní ìlú Bọ̀bàrẹ́. Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa wo Yorùbá Ládùn lọ́jọ́ tòní. Eléyìí tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wò tán ní orí kẹta tí í ṣe apá keje nínú ìwé ìtàn Oníkùnlómọ̀ọ́kà láti ọwọ́ èmi Adéyẹmí Ọlábọ̀dé. A máa tẹ̀síwájú nígbà míì, ìyẹn ní orí kẹrin tí í ṣe apá kẹjọ ìwé ìtàn tí a ń kà lọ́wọ́, Oníkùnlómọ̀ọ́kà. Báwo lọ̀rọ̀ ìfẹ́ Túnjí Tìjẹjẹ àti Bísọ́lá Bísíkẹ̀ǹkẹ̀ yóò ṣe rí nígbẹ̀yìngbẹ́yín? Ṣé yóò padà dùn náà ni àbí yóò di bá mi? Ẹ jẹ́ àtújọ máa pàdé ní orí kẹrin tí í ṣe ikú tó fẹ́ pani tó ṣe ní fìlà. Ẹ ṣé púpọ̀.
Adéyẹmí Ọlábọ̀dé, Yẹmí Dynamic TV.